Ní alẹ́ ọjọ́ tí a bí ọmọ náà, àwọn ọ̀run wárìrì. Ọ̀run ò wárìrì torí ìgbónára àwọn ọmọ ènìyàn. Ohùn àwọn òrìṣà ló fà á. Ìjì ńlá jà lóde ayé, ó kanlé, ó kanko, kódà ó kan gbogbo ayéré. Àrá sán léraléra lóde Ọ̀yọ́ bíi kìnìún tébi ń pa nínú igbó tí ń bú ramúramù. Àwọn ọba tó bẹ̀rù àtàwọn akíkanjú ló lọ́yọ̀ọ́. Ọ̀yọ́ kì í bẹ̀rù ohunkóhun tàbí ẹnikẹ́ni, àmọ́ jí eléyìí yàtọ̀ gedegbe. Èé àti jẹ́. Ìjì ńlá ò kàn déédéé jà lálẹ́ ọjọ́ tá à ń wí yìí. Òjò tó rọ̀ lálẹ́ ọjọ́ yìí, àrọ̀ dàbí pó fẹ́ fọlé ayé mọ́ ni. Àrá sán sísẹ̀ǹtẹ̀lé ní agboolé jagunjagun kan.
N gbọ́dọ̀ parọ́ fún yín, bàbá, ẹ̀yìn yìí rọ mí gidi ni.
Aláboyún kan ń rọbí lọ́wọ́. Àsọtẹ́lẹ̀ àwọn òrìṣà wáṣẹ̀ ó ti fẹ́ di mímúṣẹ.
Díá fún Ọ̀rúnmìlà nígbà tí bàbá rìnrìn àjò lọ tó jìn gbogbogbò bí ọjọ́ yóò tẹgbẹ̀rẹ́ lójú ọdún ọ̀hún.
Arábìnrin yìí jagun ọjọ́ kúnlẹ̀ lájáyé ó bí wẹ́rẹ́. Orúkọ rẹ̀ Mòrónkejì. Obìnrin kan bí ọkùnrin mẹ́sàn-án. Olùdarí ogun obìnrin lóde Ọ̀yọ́. Ṣùgbọ́n lálẹ́ òní kì í ṣe ọ̀gágun. Òun ló sọ lọ́kọ̀ tó wá akọni kan wá sílé ayé. Akọni tí gbogbo àgbáyé ò tí ì ṣetán fún. Ẹni mọ̀ ó kò, ẹni kò ó mọ̀. Ní inú ìgbàlẹ̀ tí ènìyàn lásán ò lè wọ̀, níbi ìgbani àtẹ̀yìnwọ̀ láti pàdé. Láàróyè, àwo obìnrin tí ṣàtọ́nà ṣànpọ̀nná. Arínúróde, olùmọ̀ràn ọkàn, agbẹnusọ fọ́pọ̀lọpọ̀ òrìṣà ńláńlá. Ó wòye lọ́jọ́ náà lọ́hùn, ó sì rí wípé ilé ayé ṣetán tó fẹ́ yí padà porongodo. Ó dúró sí ojú kan, ń lò sí wá lò sẹ́yìn bí àtòrí. Ó fojú sùnnùkùn wòjì tí ń jà. N tí ń ṣẹlẹ̀ ò jẹ́ tuntun sí Láàróyè. Òun ti rọ́jò òní tẹ́lẹ̀, n tí ó ṣẹlẹ̀ lónìí ó ṣẹ̀yìn rẹ̀. Arínúróde olùmọ̀ràn ọkàn ni. Láì ṣe méní ṣe méjì, ó kí ọjọ́ òní káàbọ̀ nítorí pé ó ti mọ̀ tẹ́lẹ̀. Ó sì ṣe àwọn àpẹẹrẹ tí ó fìdí ẹ̀ múlẹ̀. Àkọ́kọ́ nínú àwọn àpẹẹrẹ tí ó fìdí wípé a bí akọni sílé ayé lọ́jọ́ òní múlẹ̀ rèé. Kìnìún olólàájú ń rìn lọ́nà òjò lójijì, ó dàbí pólúdà èkó, ó sì bẹ̀rẹ̀ sí ní fẹ̀yìn rìn. Kàyéfì ńlá gbáà, ṣùgbọ́n kan lára àwọn ìdí tó fi múlẹ̀ rèé wípé a bí akọni sí ilé ayé ní ọjọ́ yìí. Ojú ọ̀run tó dúdú bọ̀lọ̀jọ̀ bẹ̀rẹ̀ sí ní paradà sí àwọ̀ kàlàńkìnì.
Kí á ní ṣẹlẹ̀? Ó yé mi náà lẹ́nu. Àbẹ́ ìrojú ọ̀run ni.
Àrírú eléyìí o.
Ayé ti fẹ́ parẹ́.
Àpẹẹrẹ kejì rèé pé a bí akọni lọ́jọ́ òní. Ẹlẹ́ẹ̀kẹta ẹ̀wẹ̀, odò ọba tó ti sàn láìsí ìdíwọ́ láti gba àwọn ọba àkọ́kọ́, kàkà kó máa sàn lọ wájú, níṣe ní ń sàn gbọ̀nà ọ̀run. Ẹlẹ́ẹ̀kẹrin, nípara àwọn òrìṣà lóde Ọ̀yọ́ tí ẹyẹkẹ́yẹ kì í tí fò, àwòdì ńlá kan fìyẹ́ fò bàgẹ̀bàgẹ̀ bọ̀ látòde ọ̀run. Ó funfun báláú, bẹ́ẹ̀ ìjì tàbí òjò kò kàn láa. Ó fẹ̀rẹ̀ gẹ̀dẹ̀, ó gbójú ọ̀run kò ṣeé mọ́ rí. Gbogbo adarí oòrùn pátá ló fojú rí lọ́jọ́ náà lóde Ọ̀yọ́. Igi àràbà bẹ̀rẹ̀ sí ní pẹ̀jẹ̀ láì dáwọ́ dúró. Igi àràbà tó ti rẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọba lóde Ọ̀yọ́ tó ti pẹ́ kánrin kése lálẹ́ òní, ó sọkún kíkorò, ó sọkún ẹ̀jẹ̀.
Àríró eléyìí àfi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni kí á ní ṣẹlẹ̀.
Kò yé mi náà bá.
Sáà ní lọ fi tó kábíyèsí létí báyìí.
Igi àràbà yẹ̀jẹ̀.
Sì ní ìyẹ́jẹ̀ síbí ní yọ ẹ̀.
Èé àti jẹ́ irú kíní wọ̀nwọ̀nyí lóde Ọ̀yọ́. Àṣé akíkanjú la fẹ́ bí. Bàbá arúgbó tó dúró sí ẹ̀gbẹ́ Mòrónkejì kún fún ọgbọ́n ìmọ̀ àtòyé ayérayé. Orúkọ rẹ̀ Bàbá Ikú. Afọ́jú tí ríran jẹni lójú méjì lọ. Aníkún àfàṣírí pamọ́ sí. Òun ló ṣagbátẹrù gbẹ̀bí ọmọ náà. Òun yìí kan náà ló tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àsọtẹ́lẹ̀ àwọn òòṣà wáṣẹ̀ wípé ní ọjọ́ ọjọ́ kan, á bí àkàndá ọmọ kan.
Iná kó fẹ́rú bojú ọ̀gẹ̀dẹ̀ kó fọmọ ẹ̀rọ pọ̀, ṣùgbọ́n mo láyọ̀lé ẹni ọmọ sin ló bímọ. Ọjọ́ abíakọ ní àfidà lálẹ́ gàrúrú.
Lówelówe lọ̀rọ̀ bàbá Ikú, ṣùgbọ́n lálẹ́ ọjọ́ yìí gbogbo adarí oorun lóde Ọ̀yọ́ ló mọ̀ wípé a bí akọni kan. Ẹyẹ òwìwí ńlá bàgẹ̀bàgẹ̀ náà yẹ wọ́n wọ́n sí orí ibi tí Mọ́rẹ́níkejì ti ń rọbí. Ó ṣetán láti kí akọni ọmọ yìí káàbọ̀ sí ilé ayé. Ní ọjọ́ yìí la bí Àjànàkú.
Àpò ìwọ ọmọ.
Ọ̀rúnmìlà ó ṣeun. Mọ́rẹ́níkejì ti bí wẹ́rẹ́.
Ifá àdúpẹ́ akọ́nbábọ̀ kún làǹtìlanti ni.
Àkọ́tí ẹ̀ lògìdá bí.
Àdúpẹ́ o.
Àjànàkú ọkọ mi, ọmọ dáridári wọn jẹ́ fún àtẹ̀dọ̀, ọmọ olúgbọ́n ìlú.
Lọ́kọ́ àrèlù ọmọ abíṣujú ọkọ̀.
Tòòṣà tẹrú tọmọ ló kájànàkú káàbọ̀ sílé ayé. Àjànàkú.